Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sà, ẹ má dàákọ ara yín o, ẹ sì má dàákọ lé yín, ṣùgbọ́n níbo lẹ ti wá? Ṣé Ìbàdàn ni àbí Èkó àbí?
Ìbàdàn mo ti wá.
Ìbàdàn lẹ ti wá. Kí lẹ fẹ́ kọ́mọ Nàìjíríà ṣalábàárò yín fún?
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣalábọ̀rù mi lórí ọ̀rọ̀ ayé mi ni.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí mo wà ní ọmọ ọdún 10 ní mo pé ọmọ ọdún ìjọ tí mo pé ọmọ ọdún 10 tí wọ́n fún mi ní scholarship ní school láti lè máa continue sí. Ìjọ yẹn gangan náà mo rí i pé mo sùn ní alẹ́. Nígbà tó di òru, mo rí i pé àwọn ìyá yẹn wọ́n pè mí ní ojú oorun, síwọ ni ọmọ lágbájá, ọmọ lágbájá? Mo lé mi ni.
Ẹ dáhùn.
Mo dáhùn pé mi ni. Wọ́n ní pé à pé mi lóyún, àwọn gbé oúnjẹ kalẹ̀ fún pé láti jẹ. Mo rẹ̀ jẹ oúnjẹ ní ojú oorun yẹn. Nígbà tí màá jí padà sí ayé, mo pọ ẹ̀jẹ̀ jáde ni tí gbogbo àga yẹn gan ó bàjẹ́. Ibẹ̀ ni àwọn òbí mi ti kan àdánwò yẹn láti máa gbé mi lọ tún gbé mi lọ sí. Mi ò lè sọ̀rọ̀, mi ò lè lajú. Wọ́n kàn mọ̀ pé mò ń mí fún odidi 41 days tó fi ń rò mí kí ìgbó pé ìjọ pé 41 days, ìjọ yẹn ni mo tó lajú sí ayé. Nígbà mo wá lajú sí ayé ni àwọn ni wọ́n ibi tó gbé mi lọ, mi mọ̀ ọ̀dọ̀ bàbá yẹn, ṣùgbọ́n mi mọ̀ tó ṣe gbé mi wọ́n nígbà tó gbé mi jáde dùn ní mi mọ̀ bẹ̀. Ìgbà mo ti kò mọ́ ọ̀rọ̀ ìrìn àjò ayé mi. Nígbà tí mo wá dàgbà tí mo pé 18 years, mo rí i pé wọ́n á bá obìnrin sùn ní ojú oorun. Màá dẹ̀ tún rí ìdí padà sí ojú ayé tí mo pé mo bá yẹn sùn mọ́ wọ́n mi ò rí rò mi mọ̀ pé ìgbà tí wọ́n wá rí pé Lára mi bí.
Ẹ bá nǹkan ọmọkùnrin lára yín. Ẹ bá jí.
Tí wàá jí, orí bẹ́ẹ̀dì tí mo sùn sí, gbogbo ẹ̀ àti wet. Ah, màá ní pé irú kí ni eléyìí, kí ni ìwà mọ́ wá ṣáṣá tí wàá ti wá lé, bóyá mo fẹ́ lé iṣẹ́ kan lọ, iṣẹ́ plumber ni mo kọ́ tí mo ọlọ́dẹ fún mi jẹ́ láti mọ̀. Tí bá ti lé iṣẹ́ kan lọ, tí bá lè bá ẹyin àwọn ẹni yẹn sùn lójú oorun báyìí, kéèyàn ò ní bọ́ sí mi. Tí bá ti débẹ̀ báyìí, wọ́n bá ní ẹ ti gbé fẹ́ lómi àbí mi kọ́ náà fẹ́ gbé fún. Mo sáà ń lo gbogbo ìgbésí ayé yẹn lọ. Wọn ní báyìí kọ́ alábàárò kọ́ Nàìjíríà sálábàárò mi o. Ẹ wò, gbogbo ẹ ti wá dàrú tó yẹ pé kò sí nǹkan kan mọ́. Sọ pé iwájú gan ṣe lọ, ẹ̀yìn ṣe padà sí. Jàǹkáríwọ̀ ni mo kọ́ mi lọ́tún, kọ́ mi lọ́sì. Tí n bá ti wá lọ, tí n bá gbìyànjú láti ṣe àjò sára mi, kò ní ṣiṣẹ́. Tí iye tẹ́lẹ̀ fún mi tí ò ṣiṣẹ́, èmi gá fún yẹn fúnra mi pé kẹ́ni ẹ lò ẹni yẹn á ṣiṣẹ́ lára rẹ̀, kò sí ẹ̀kan tó dàn lára mi mọ́. Kọ́mọ Nàìjíríà jọ kán gbà mí, kan sálábàárò mi.
Ẹ ti pé ẹni ọdún mélòó báyìí?
30 years báyìí lọ́dún yìí.
30 years. Ìyàwó yín kọ́?
Ìyàwó mi wà.
Mọ́mì yín kọ́?
Mọ́mì wà ta.
Ẹjọ́ wà ní?
Bẹ́ẹ̀ni.
Dáàdì yín kọ́?
Dáàdì mi wà, ó wà ní ilé ọ̀dọ̀ wọn.
Wọ́n wà lọ́dọ̀ wọn. Ìgbìyànjú ó ní ìyá yín ti ṣe?
Ìgbìyànjú àwọn náà ṣáájú ló ti wọ́n ti mú mi lọ tún mú mi lọ sí, ṣùgbọ́n ojú kan náà ni gbogbo ẹ̀ ń já sí.
Ojú kan ni.
Orí ẹ̀ ni ìyá tó bí àwọn gangan kú sí.
Lórí ọ̀rọ̀ tí yín?
Lórí ọ̀rọ̀ tèmi nìyá yẹn kú sí tí mo ti kò mọ́ ìrìn àjò ayé mi.
Ẹ mélòó ni ìyá yín bí?
Àwọn mẹ́ta pé ìyá mi bí.
Àwọn méjì tó kù ńkọ́?
Àyè kan wà nílé ọkọ ẹ̀, kan wà lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin nìkan ni ẹ̀ ń kojú ìṣòro báyìí, àbáwọn náà kọ́?
Èmi nìkan mo kojú ìṣòro.
Ẹ̀yin nìkan ni.
Èmi nìkan náà bí fún bàbá tó bí èmi. Ọ̀tọ̀ ní ẹni tán bí àwọn méjèèjì
Àwọn méjì fún. Alíwájú àgídìgbò fún yín.
Mo wá ń gbọ́ alábàárò mi, ìyàwó mi náà wá ń gbọ́ bẹ́ẹ̀. Ibẹ̀ lèmi náà ti ní pé èmi náà wá síbí láti jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà sálábàárò tèmi náà.
Apani wà láyé o, apani wà lóde, ẹ̀wẹ̀ ní bá ní o, ayé ṣòro. Wọ́n ní Kénáánì ó la.
Gbogbo etí tó ń gbọ́ mi ń dédé àkókò yìí, gbogbo ojú tó ń wò mí ń dédé àkókò yìí.
Àṣegbò mọ́ra lọ́pọ̀lọpọ̀ ńlá. Apani wà nílé o.
Ayé a máa dẹ páńpẹ́.
Ẹ̀wẹ̀ ní bá ní o, ayé ṣòro.
Páńpẹ́ àìláṣeyọrí tó bá ti dẹ́ tó bẹ́ẹ̀ mẹ́ta pẹ́rẹ́. Òun tọ̀hún ó dẹni tí ó máa pọnmi sínú ajáde apẹ̀rẹ̀ nu. Yóò tún máa yóò máa sáré lọ ìdí kànga, yóò sáré fà, yóò fà, yóò kún, yóò rú báàfù. Nígbà ó bá tún délé, ó di wọ̀ nínú ajáde apẹ̀rẹ̀. Ó rí i pé omi yóò máa kún, ó sì tún yóò máa lọ rèé pọn náà ni, torí pé wọ́n ti dí gàgà ojú rẹ̀, kò lè rí i pé ajáde apẹ̀rẹ̀ lòun pọnmi sí. Nítòsí a máa rí i pé yẹ kèékún kèékún kèékún.
Apaniwa lóde, ẹ̀wọ̀n ẹni bá rí o.
Kẹ́rin èèyàn ń dààmú. Àfi kọ́ba mi òkè ó síjú àánú ẹ̀wẹ̀dá.
Kátó kátó bá ní ìrìn àjò, ó yẹ ká
Wọ́n gbọ́ arákùnrin yìí, ẹni tí wọ́n bá dẹ̀ ẹ́ sí kó má làákòjọ, kó má láṣeyọrí.
Apaniwa lóde.
Ìjọ ilẹ̀kùn àṣeyọrí tó bá fẹ́ kàn án báyìí, àwọn tí wọ́n àwọn agbatọwọ́ ẹni dànù, Olúwa ó la ẹ̀mí àti yín lọ́wọ́ wọn. Wọ́n á sì yọ sí gánbóró, àtúbà wọn ṣe lọ́kọ láya, wọ́n gbàrí ọjọ́ náà nù.
Òpin àjò kò dára.
Wọ́n ní ò lè mọ̀ páyé ń bẹ, kò lè mọ̀ páyé ń bẹ, ẹni tí ò rà mí wò rí o, kò lè mọ̀ páyé ń bẹ, ayé pégbá.
Ọmọ mi, ọmọ mi, kò bá ráyè rìnrìn àjò kíyèsára o.
Ìjọ wọn ti pè é tẹ́ ẹ ti dáhùn tẹ́ ẹ ti jẹ́ òun náà lẹ ti wọ̀ ọ́. Láti ọmọ ọdún 10.
Àtọ̀ ọmọ ọdún 10 ni.
Ọmọ ọdún 10.
Mi ò lè dá nǹkan kan kọ.
Ẹ sì gbé ọmọ 30 ọdún báyìí.
Bẹ́ẹ̀ ni.
20 years back.
Ìjọ tá ń ṣe láyé.
Ọ̀nà àkókò tó lọ sọ pé ẹ̀rí tú sílẹ̀ náà ni. Àwọn kan ń bẹ tó yẹ pé láti ọjọ́ orí àtọmọ ọdún 10 náà wọ́n sì wà ń bẹ̀ dì sí, ẹlòmíì ti pé 50, ẹlòmíì ti pé 60, ẹlòmíì ti pé 70. Àwọn tó wá burú débi pé wọ́n máa fún un ní pẹ́típẹ́tì, iṣẹ́ tó yẹ kó gba bí 1 million, nígbà bá ti rí bí 1,000, kásá ti jẹun, kásá ti máa jẹun, kásá ti máa jẹun, ní tí wọ́n fún un náà nù. Títí tí bẹ́ẹ̀ láì fọn fèrè. Àbá dìde, ẹ dìde fúnra yín Ìjẹ̀bú, ẹ lọ rèé bá pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀yin náà padà wàá dúpẹ́ ni.